Aláròye máa wí o.
Wọ́n ti gbé wa lọ kóòtù, kó mú àwọn tá a jọ ń ṣiṣẹ́ àtàwọn wèrè tó pera wọn lẹ́yẹ, kó ṣà pa gbogbo wa papọ̀. Torí pé tó bá fi àtàwọn tó ń ṣe mí sí eku tó ní because àwọn gangan gangan ni wàhálà. Tí wọ́n bá máa da aláàmú ní ọkàn líle, torí bí èmi ṣe wà, èmi lóòótọ́ èèyàn lè jẹ́ ọkùnrin kó burú yẹ pé tọkùnrin kan bá fẹ́ halẹ̀ mọ́, mo lèmi náà lè halẹ̀ mọ́ padà o. Kò ń ṣe bírú ọkàn burúkú tí à ń lò kiri yẹn. Wọ́n á dọ́gbọ́n tán pé kéèyàn gbé àwọn jáde. Tẹ bá dé ibẹ̀, wọ́n á ní kẹ́ bọ́lẹ̀ wá, wá jókòó náà. Ibẹ̀ ni gbogbo wọn kọ́ lè bẹ̀rẹ̀ sí ń da owó ẹ̀kọ́ náà, ẹ̀kọ́ ní ẹ̀, àwọn ti kúnlẹ̀, àwọn ti ṣẹ́ṣẹ́, ó ti dẹ ọ̀dẹ̀ nìkan náà, wọ́n kàn náà kúnlẹ̀, wọ́n kọ́ ní ẹ̀, àwọn ti di, ó ti di eku ẹyẹ o, ìwọ náà máa padà ṣe ẹyẹ o. Wọ́n lọ pa wá ni, bọ̀ èmi ti sọ kọ́ tó pa wá, kọ́ èmi fẹ́ kọ́ kí n jẹun jọ yẹn. Àwọn ẹni ẹlẹ́ni náà tí ó jẹ́ pé àwọn náà, wọ́n jẹ́ ọ̀ṣẹ̀ jẹun tán ni.
Àwọn wo ló ṣe?
Àwọn ọmọ tó jẹ́ pé èèyàn náà pa kiri yẹn náà, wọ́n ṣẹ̀ jẹun ni. Bí èmi ṣáà ṣe sọ tèmi nìyẹn, kó èmi fẹ́ jẹun yọ, kọ́ díẹ̀ lọ pa wá.
Ṣùgbọ́n oúnjẹ wo ló fẹ́
Wọ́n dẹ̀ gbọ́dọ̀ fi wálẹ̀. Torí tó bá fi mí lẹ́nu wọn ìwé ìwà yẹn nísìnyí, ó máa tún padà lọ ṣe mí. Ó máa ní connection pẹ̀lú àwọn olóṣèlú, á ní connection pẹ̀lú àwọn senator. Èmi fẹ́ jẹ́ kí n tún ayé mi wà ní, torí ó ti sú èmi.
Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ni àwọn ọ̀daràn kan ti dálégbodò káàkiri ìpínlẹ̀ Ògùn kó tó di pé Ọlọ́run fún àwọn ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn tó ń gbógun ti ìṣẹ̀lẹ̀ ìjínigbé ní àṣeyọrí ṣe láti ṣe lábẹ́ ìdarí CSP Adáramọ́lá Òjó Felix. Afurasí ọ̀daràn tí ọwọ́ tẹ̀ náà ni wọ́n ń pè ní Philip Ogunnaike. Ó ti mú ọ̀gá àgbà ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn CP Abíọ́dún Alámùtú lọ sí àwọn ibi tó pa àwọn èèyàn náà sí. Aláròye Online Television náà ti wà ní ẹ̀ka tó ń gbógun ti ìṣẹ̀lẹ̀ ìjínigbé AKS ní olú-iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn náà báyìí láti fọ̀rọ̀ wá afurasí ọ̀daràn náà lẹ́nu wò. Ẹ máa bá wa ká lọ.
Ògúnnáìkè Philip.
Ẹni ọdún mélòó ni?
29.
Ẹ́?
29.
Ọmọ ọdún wo ni?
Ìjẹ̀bú Ayépé.
Ìjẹ̀bú Ayépé nípínlẹ̀ Ògùn àbí?
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ kí lẹ̀ ń ṣe?
Mo kọ́ṣẹ́ mẹkáníìkì ọ̀kadà.
Mẹkáníìkì ọ̀kadà.
Àti jẹnẹrétọ̀.
Àti jẹnẹrétọ̀. Ṣé ẹ dẹ̀ fi ń ṣiṣẹ́ ṣe
Mo mọṣẹ́ dáadáa, mo gbàyè. Àsìkò tí mo gbàyè náà ni ti ráyè ṣe mo.
Ilé ìwé wo lẹ lọ?
Mo lọ primary school, Christ African Primary School lókè Ògùnyà, mo dẹ̀ lọ sí secondary school, Ìgbòrí High School.
Kí lẹ porúkọ primary school yẹn?
Christ African Primary School.
Christ.
Ẹ.
Kí ni ó gbé yín dé àgọ́ ọlọ́pàá?
Mo pa àwọn, mo pààyàn, mo gba fóònù lọ́wọ́ wọn, máa lọ tà ní.
Ẹ̀ ń pààyàn, ẹ̀ dẹ̀ ń gba fóònù lọ́wọ́ àwọn èèyàn, ẹ̀ dẹ̀ ń tà ní.
Bẹ́ẹ̀.
Ó ti tó èèyàn mélòó tẹ́ ti pa?
Èmi àti èèyàn kan la jọ pa ẹnìkan, èmi nìkan ni mo dá pa ẹni èèyàn méjì.
Ẹ̀yin àti ẹnìkan jọ pa èèyàn kan. Èyí tẹ́ kọ́kọ́ ṣe, èwo lẹ kọ́kọ́ ṣe ń bẹ̀?
Ìwọ̀n èyí tó ìkan wà lọ́nà torí Abigail.
Abigail.
Bẹ́ẹ̀ni.
Ó yá, ṣàlàyé bẹ́ẹ̀ ṣe pa.
Mo bọ̀ ní òun náà bọ̀ lọ́nà, mo dẹ̀ pàdé ẹ̀. Ìgbà tí mo pàdé ẹ̀, mo kàn fọ̀rọ̀ ẹni dúdú tán bí pé ká ná ọmọ ẹlẹ́gbẹ́ ni. Wọ́n á sọ fún pé ó dẹ̀ ní nǹkan tó máa ṣe tó máa fi gbowó lọ́wọ́ àwọn ọkùnrin. Tó bá dẹ̀ ti gbà láti ṣe, tó bá jẹ́ pé kó gbà láti ṣe, màá fi lẹ̀ kó máa bọ̀. Òun gbà láti ṣe títí ẹ̀. Ó ní kí lóun máa ṣe, mo ná tẹ̀lé mi lọ jáwé nínú igbó. Ńgbà tá wá dé inú igbó, ibẹ̀ ni mo ti wá bẹ̀rẹ̀ sí ní, mo ṣáà ti fọwọ́ fún lọ́rùn. Mo wá ní kó ṣí fóònù ẹ̀, kò ṣí gbogbo ẹ̀ tán. Tí kò bá ti ṣí gbogbo ẹ̀ tán, ó máa pa. Èyí tó bá ṣí gbogbo ẹ̀ tán, mi ní pa bọ̀ òun kò ṣí gbogbo password nínú fóònù ẹ̀ tán. Ó ṣí half níbẹ̀. Ìgbà tó ṣí half níbẹ̀ fún mi, mo dẹ̀ gba fóònù yẹn lọ́wọ́ ẹ̀. Nígbà tí mo gba fóònù yẹn lọ́wọ́ ẹ̀ tán, mo wá fokùn so ọwọ́ ẹ̀, mo wá fún un lọ́rùn pa.
Lẹ́yìn tí a wá pa tán ńkọ́, kí lẹ wá pe àwọn ẹbí ẹ̀?
Àwọn fóònù ẹ̀ ṣì wà lọ́wọ́ mi táìmù yẹn. Nígbà tẹ́mi lọ, èmi lọ sí Ṣakí, mo lọ fi fóònù ẹ̀, kí n tó fi fóònù ẹ̀ swap pẹ̀lú yàn. Mo ṣáà lọ síbẹ̀, ibẹ̀ ni nọ́mbà ti wọlé. Àwọn èèyàn kan tún pè, mo ṣáà padà mọ̀ pé ìkan nínú àwọn èèyàn ẹ̀ ló pè. Mo ṣáà ní kó send owó, wọ́n ṣáà padà send owó, wọ́n send ₦50,000, mo dẹ̀ ti gbà 50,000.
50,000 naira. Níbo lẹ pa sí?
Ọ̀nà torí.
Ọ̀nà torí. Nígbà wo?
Nǹkan bí oṣù 4 àbí bí nǹkan sẹ́yìn.
Nínú oṣù wo, nínú oṣù wo?
Nǹkan bí oṣù bí mẹ́rin.
Nínú oṣù wo ni? Ṣé ní oṣù kẹta ni àbí ní oṣù kẹrin àbí ní oṣù karùn-ún?
Mi ọmọ mi kì í rántí torí gbàtìgbà tí mo ti lọ prison yẹn, tí a ti máa ń jẹ̀jẹ̀kújẹ bẹ́ẹ̀, mi rántí bóyá year àbí
Ti Abigail ni àbí?
Ẹ bí oṣù bí 3 bí 4 sẹ́yìn ni.
Ẹ báwo lẹ ṣe wá pa Mary?
Bí mo ṣe pa Abigail náà ni mo ṣe pa Mary.
Ó yẹ ṣàlàyé báwo lẹ ṣe pàdé ẹ, báwo lẹ ṣe pa.
Ìyẹn mo pàdé ẹnìkan, mo ti rí ẹnìkan nísìn tó wọlé, ẹni tó wọlé yẹn àǹtí Saida ló ń pè wọ́n. Ó ń ṣiṣẹ́ ní Just Right, ìyẹn ló ń fa báàgì bọ̀ níjọ́ kan, Just Right.
Joyce Wright.
Ẹ.
Just Right, ẹ̀hẹ́.
Ẹ, ìyẹn ni mo pàdé lálẹ́ ọjọ́ kan tó ń bọ̀. Bí wọ́n pàdé lálẹ́ ọjọ́ kan tó ń bọ̀, ó ṣà ń bọ̀ lẹ́yìn mi, àṣàjọ ó ṣà kí mi, mo kí wọn. Àìbò mo wá ń lọ lálẹ́, mo ní èmi ò níbi tẹ́mi ń lọ o. Ní by this time tí máa lọ, mo ní ibi tí mo lè mi kọ́ rìn kiri ni. Tí bá máa di ṣe máa tẹ̀lé àwọn lọ sí ọ̀nà, mo dẹ̀ ní kó sí wàhálà, èmi dẹ̀ tẹ̀lé wọn lọ. A dẹ̀ jọ wà ń bẹ̀. Kò pẹ́ lọ́dọ̀ àwọn dẹ̀ ń ṣàlàyé ọ̀rọ̀ family wọn tó wà nínú ilé mi, mọ̀ pé family wọn kan wà níbẹ̀. Bí èmi rò bóyá neighbor ni wọ́n níbi family wọn ni. Wọ́n ṣá ní tó bá kí mi kí má dà wọ́n pé nítorí pé àwọn àti wọn níjà, pé kódà ọmọ kan náà àwọn tó jẹ́ bí àbúrò sáwọn pátápátá ni o, tó tún náà tó fáwọn létí. Mo ní kí lórúkọ ní Mary. Nígbà ní Mary, ìjọ tí àwọn yẹn ṣà máa kí mi bí ìjọ kejì táwọn yẹn máa kí mi, torí mo lò bí ọjọ́ 4 ní ọ̀dọ̀ wọn. Ìgbà tí Mary yẹn kí mi tí ó Ọ̀nà OGB bí báyìí.
Lápò yẹn? Ní Mile 6.
Bẹ́ẹ̀ni. Mile 6 kọ́ o.
OGB.
OGB bí báyìí ní ọ̀nà àṣerú àbí nǹkan bí báyìí. Bẹ́ẹ̀ni.
Ọ̀yá ọ̀yá, máa sọ̀rọ̀ lọ.
So ìgbà tí wọ́n ṣà sọ bẹ́ẹ̀ fún mi, àwọn yẹn ṣà padà kí mi. A ṣà jọ sọ̀rọ̀. Kò pẹ́ lẹ́gbọ́n Mary yẹn tó ṣà wọlé tó ṣà wà bá mi sọ̀rọ̀ pé ó ṣà ti ń bá mi ṣeré. Torí pé ọjọ́ kan tó sọ̀rọ̀ pé kò tiẹ̀ sí nǹkan táwọn máa ṣe, mo mú 2,000 ní ṣéńjì tó wá lọ, mo kàn mú fún wọn lọ fi ṣe oúnjẹ. Àjọjẹ ni èmi ọ̀bù ti tèmi wá fún mi, mo jẹ àwọn náà jẹ. Bí a ló jẹ́ kó wá bá mi pé òun tẹ́ fẹ́ sanwó school nǹkan kan bẹ́ẹ̀, mo wá wò pé fẹ́ sanwó school. Ṣé èmi tí mo wà níbí báyìí máa ní owó tí n bá náwó lọ́wọ́ ṣé màá máa gbé ní ibi báyìí ni? Mo kọ̀ for opportunity ìgbà tí mo ti rí fóònù lọ́wọ́ àbúrò ẹ̀ Mary yẹn, mo kọ̀ wọ́n pé o lè sọ pépà di owó. Òun náà ṣá gbà, ó ní kó ṣé kó òun lè sọ fún mọ́mì àwọn. Mo ní kó sí wàhálà. Ó pe mọ́mì ẹ̀ wá, ó sọ fún mọ́mì ẹ̀, ń gbò sọ fún mọ́mì ẹ̀. Mọ́mì ẹ̀ náà fọwọ́ sí i. Mo sọ fún wọn pé máa lọ jéwé náà bí mo ṣe máa ń sọ fún, bí mo ṣe sọ fún Abigail náà pé kan ló máa lọ já. Rachel yẹn lọ ní kó tẹ̀lé mi lọ jé. Èmi ò ní ewé kankan. Èmi kàn máa ná máa lọ jéwé kan. Èmi kàn máa ná máa lọ jéwé kan ni. Àwọn náà máa ń béèrè o. Wọ́n máa ní ewé ewúro ni máa ní àwọn ò lè mọ̀ pé tá bá ti dé bẹ̀ pé wọ́n máa rí pé a máa rí ṣá. Pé tá bá ti dé bẹ̀ pé a máa rí. Wọ́n ṣá ní kí Rachel yẹn tẹ̀lé mi. Mo dẹ̀ ti mọ̀ pé ẹni fóònù lọ́wọ́, mo ní Mary yẹn ni kó tẹ̀lé mi. Nígbà tí Mary yẹn ṣá tẹ̀lé mi, Abigail, ẹ̀gbọ́n Rachel ti gé pépà yẹn jọ. Ó ti kọ 1,000 naira síbẹ̀, òun náà fẹ́ sọ di owó. Mọ́mì ẹ̀ ṣá fún wa 3,000 pé ká fi ra èlò tí mo sọ pé a máa lò. Èmi ṣá fún wọn pé a máa ra àwọn èlò kan. Wọ́n ṣá fún wa 3,000, 3,000 mo ṣá gbà, mo gbà, ìyẹn kó sọ́wọ́. A ṣá jọ lọ. Nígbà Mary ó kó sọ́wọ́. A ṣá lọ. But èmi ti pàdé Danjuma ní ó kún ọ̀la torí ká ní èmi àti wọn ti jọ ń sọ̀rọ̀ ẹ̀, mo sọ fún wọn pé kó jẹ́ kó dijọ́ bí iye kí n sọ pé ká níbi rẹ́ni kí wá ní kó jẹ́ kó dijọ́ Wednesday. Ìgbà tí mo pé àmì mọ́ ibi tí mo lè mú lọ ní ọ̀nà bíbà torí mi mọ̀ ibi tí gbó wà ní tòsí bí estate ní gbogbo ibẹ̀ yẹn tí mò ń rí. Ìgbà tẹ́mi ṣá ṣeré jáde, ibẹ̀ ni mo ti rí Danjuma ní swimming pool, ibi orí gbẹ́gi. Mo ṣá fi ọ̀rọ̀ yẹn lọ torí mo mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ọmọ tó le ni. Bí àwọn kan máa ń ṣe gbogbo ìgbà tẹ́lẹ̀ máa ń ṣe kan tó máa kọ́ lọ gbàjà wò. Lọ́kọ̀ máa sọ tí pé a lọ gbà fún, àwọn máa fi àwọn máa lọ ṣakápá lọ gbà fún mi, ìtẹ̀lé wọn lọ́ntì ilẹ̀ tẹ́lẹ̀ yìí ìtẹ̀lé wọn rí. Gbogbo táìmù yẹn, but mo ti mọ̀ pé nǹkan tó ti, tí mo ti mọ̀ pé jẹ́ kí n sọ fún pé mo dẹ̀ rẹ mọ́ kan kíní kan kíní kan, but mi mọ̀ bí tí mo lè gbé lọ gba fóònù yẹn lọ́wọ́ ẹ̀. Ó ní à, ṣọ́dẹ̀ ni mí ni pé tòsí wà níbẹ̀ náà tí mo lè ń pàwọ́ bí ibi tí ó jẹ́ pé igbó wà níbẹ̀ dáadáa. Òun ló jẹ́ kí n mọ ibẹ̀ yẹn. Èmi ti jáde, táwọn náà bá rántí láàárọ̀ ọjọ́ yẹn, ìyẹn Danjuma yẹn. Táwọn náà bá rántí láàárọ̀ ọjọ́ yẹn, ìyẹn àwọn ọmọ Mary, wọ́n máa rántí pé mo bọ́ sílẹ̀, gbogbo wọn sì wà lókè àti Mary gba ẹ̀, mo ní mò ń bọ̀, mo bọ́ta, mo lọ, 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 lọ. Ìgbà tí mo dé padà, táìmù tí èmi fi lọ yẹn, mo lọ ti lọ wò yẹn bẹ̀, yẹn ti dúró dé wà níbẹ̀. Èmi ṣẹ̀ṣẹ̀ wá padà wá sílé, mo ṣẹ̀ṣẹ̀ wá sọ fún pé ó yá kó jẹ́ ká lọ. A ṣẹ̀ṣẹ̀ wá dé bẹ̀. Nígbà tó ní kó máa jẹ́wé lọ́wọ́ ibẹ̀ nìyẹn ti Danjuma ti dì mú.
Ìgbà tẹ́ sọ̀kalẹ̀ yẹn, ṣé wọ́n rí Danjuma àbí Danjuma sá pamọ́?
Wọ́n lè rí, kò lè sin sálẹ̀. Àní ó ti lọ sínú ibi igbó yẹn, ó ti dúró bẹ̀.
Ó dẹ̀ ti júwe inú igbó yẹn fún wọn.
A jọ dé bẹ̀ tẹ́lẹ̀ ni.
Tí ọkọ̀ jọ dé bẹ̀ tẹ́lẹ̀.
A jọ dé bẹ̀ gangan.
Wá dúró síbẹ̀, ó sá pamọ́ àbí?
Ẹ, ó ti wà níbẹ̀.
Bó ṣe á fẹ́ géwé ni Danjuma wá.
Èmi ti kọ́kọ́ mú òun kọjá tẹ́lẹ̀ bí pé ká ní a kọjá bẹ̀, mo tún padà sẹ́yìn. Ẹ mọ̀ pé mi lè mú gbọ̀nà bẹ̀ bí pé ká ní mi ṣá mọ̀ pé ibẹ̀ gangan ni ibi tí a ti máa jẹ́ tí bí mo máa ṣe bí pé à ń wá ewé yẹn kiri náà ni la ṣá fi dé bẹ̀. Kó tó di pé yẹn kọ̀ fọwọ́ mu lọ́rùn látẹ̀ torí àwọn Mary yẹn ó stubborn.
Ló wá fún lọ́rùn àbí?
Ẹ ó wá fọwọ́ fún lọ́rùn. Èmi tiẹ̀ sún ọwọ́ ọmọ Mary yẹn gan, èmi ò tiẹ̀ tó wá fẹ́ pọ̀ Mary yẹn o. Danjuma ló lídìí mi sí yẹn o. Àwọn tèmi ṣe yẹn mo ṣe. Torí mo kàn so mi ìgbà tí mo rí tó ti fi lè mokùn, ó mú mo kàn rí tó mókùn kan jáde, mo pa ibo ló ti rókun, mo rí pé òun gan tiẹ̀ ti mú okùn dání. Ìyẹn Danjuma. Torí èmi tí bá rí wọn, kí ní scarf orí wọn lèmi máa fi sọ̀rọ̀ okùn yẹn, mo kàn rí lọ́wọ́ òun ló múra pé jẹ́ ká kọ̀ so, ká so ká kọ̀ fàṣọ so ní ẹnì ká fi lẹ̀, ó ní pé ó máa pariwo pa. Tọ́dẹ̀ ní ó dẹ̀ lè pariwo, bó dẹ̀ fọwọ́ fún lọ́rùn nìyẹn. Ọmọ yẹn kò sọ kóòdù. Bọ̀ọ́lá pé torí ó ti ṣí fóònù ẹ̀ lójú tèmi rí, ó ti jẹ́ kémi rí password ẹ̀. Torí Mary kọ́ ló fẹ́ ṣe oògùn pé kíní, ó kọ́ fẹ́ bẹ́ẹ̀ gbọ́n ẹ̀jà ewé ni. Òun ò ṣoògùn kó sọ pé kọ́kùnrin fóun lọ, ẹ̀gbọ́n ẹ̀ fẹ́.
Kí ló wá ṣẹlẹ̀?
A kọ̀ kúrò bẹ́ẹ̀ ni nígbà táwa jọ ń lọ, èmi àti ẹ̀ jọ ń lọ ni. Nígbà tí èmi wá, ó wá ní kí n pè, kí pé kí n pè, ṣé mi lè pè ni? Pé ṣé wọn lè ṣe pé kí n pè bóyá máa tẹ ó kíní kan mọ́. Nọ́mbà kan, nọ́mbà kọ́ tún ríǹgì sórí ẹ̀ ni, kò pẹ́ tóun sọ̀rọ̀ ni nọ́mbà wọlé sórí ẹ̀. Kọ́ọ̀lù yẹn wọlé, Àbú mọ́mí ẹ̀ bí nǹkan ni ó kọ́kọ́ sọ̀rọ̀ àbí ẹ̀gbọ́n ẹ̀ Rachel ló kọ́kọ́ sọ̀rọ̀. Nígbà tí Rachel sọ̀rọ̀, tí yà sọ̀rọ̀, mo ṣá bẹ̀rẹ̀ sí ní jẹ́ kó mọ̀ pé ọ̀rọ̀ ti yí padà o. Èmi ti ṣe ìjọ̀rọ̀ mọ́ lọ́wọ́ pọ̀rọ̀ ti yí padà, mo ti sọ gbogbo bí nǹkan ṣe lọ fún wọn níbẹ̀, wọ́n ti ń jáyà. Mo sọ fún wọn pé èmi ò ṣe kíní o, mo ní èmi ò ṣe Táíwò tèmi sọ fún wọn, mo ṣá sọ bẹ́ẹ̀ fún wọn. Mo ní wọn náà ò fẹ́ sọ pépà di owó. Mo ní ó easy pé tèmi bá mọ báyẹn sọ pépà di owó, ṣé èmi náà ò ti ní ní owó lọ́wọ́. Mo ṣá sọ bẹ́ẹ̀ fún lórí fóònù, ó ní ayé òun ti bàjẹ́. Mo ṣá sọ bẹ́ẹ̀ fún pé ìwọ ló mọ̀.
Ṣàlàyé fún wọn pé ó ti kú àbí?
Èmi ò wá sọ fún pé ó ti kú, torí yẹn sọ pé kí n gba owó normal, èmi náà mo kúkú máa ń gba owó náà lọ́wọ́ wọn. Owó tá ọ wá máa send, bóyá boyfriend ẹ̀ nìyẹn kọ́ send 7,000.
Èló ló sọ pé kán wá wá?
Ní ìdárúkọ iye kan fún wọn. Mo ṣáà nìkan send.
Wà ní àkàtà ajínigbé ni àbí?
Ẹ nǹkan tèmi sọ fún wọn. Èmi ò dárúkọ iye owó kan fún wọn.
Èló náà wá san?
Àwọn lọ́ní bó jẹ́ wọ́n 200 mo fẹ́. Mo ní ẹ, ó jẹ́ 200, ẹ send ẹ, tẹ bá fẹ́ send 200. Ọjà náà àwọn ò ní ẹ, kí láyé tẹ wá ní bó jẹ́ 200, ṣé mo ti dárúkọ iye kan fún mi gbà ṣáà. Àwọn ò ní ó lọ́ kíní kan, boyfriend ẹ send 7,000. Danjuma gbà yẹn dání. Nígbà tó máa, ìgbà gbogbo táìmù tó ṣe send ẹ yẹn, a sì wà ní tòsí ọ̀nà Ọbádá la sì wà ń gbà yẹn. Nígbà tí wọ́n tún máa send owó, tó máa send owó tó kù. Ìgbà tó máa send owó tó kù, wọ́n send ẹ̀ ní side Sango. Ibi PS, àwọn PS tó máa ń dúró, àwọn kan kàn máa dúró sí ẹgbẹ́ náà, kàn máa ṣe you want to collect PS.
Èló náà san?
Ẹ̀gbọ́n wa náà wá send 10,000.
Èló àpapọ̀ owó tó gbà?
Ó wá jẹ́ 70,000. But Danjuma gba gbogbo ₦70,000 yẹn tiẹ̀. Èmi ó wá ní kí n mọ bí mo, ó ti mọ̀ pé fóònù wa lọ nígbà tó mọ̀ pa àríṣí. Kò mọ̀ pé mi ṣe gba àwọn tí mo ti ṣe, ó mọ̀ pa àríṣí. Owó yẹn gangan lòún ṣàfẹ́, ó ṣàgbà owó tiẹ̀, ó ṣàbà tiẹ̀ lọ. Bóyá ìbá tiẹ̀ lọ, ó wá ní kí n mọ bí mo máa ṣe fóònù. Fóònù yẹn, èmi padà, èmi rí kóòdù, èmi náà ṣe bí pé mo lè ṣí kóòdù ẹ̀, èmi tí mo kóòdù ẹ̀ tẹ́lẹ̀, but iCloud ẹ̀ lèmi náà mọ̀. But àti iCloud, èmi padà rí ṣí. Mo wá tà, èmi lọ tà fẹ́ ni, èmi kọ́ lọ tà, mo lọ tà, mo tà ní 100,000, mo ní mo fẹ́ tà, ẹni yẹn ṣà sọ pé òun máa san 80,000, ẹni yẹn kọ́kọ́ fún mi ní.
Èló lápapọ̀ owó tó gbà?
Ẹni yẹn ṣà san 80,000, 80,000 lèmi ṣà tà, mo tà.
Ó ti ṣàlàyé tí Mary àti Abigail, báwo ló ṣe pàdé bá? Kọ́kọ́ ṣàlàyé bó ṣe mọ̀.
Èmi kọ́ máa ń lọ sí side ibẹ̀ yẹn ni. Mo dé side ibẹ̀ yẹn, mo kọ̀ wò pé ijọ́ kan ọ̀nà Mile 6.
Mo ń side ẹ̀.
Mo kàn ní kí n lọ kírun ijọ́ kan ni, mo lè kírun, mo lè perun.
Ṣé Mùsùlùmí ni ẹ́ ni?
Èmi ò ṣe Muslim o, èmi ò mọ ibi tẹ́mi ti mọ gbogbo ẹ̀.
Ṣáà tó wá kírun.
Èmi ṣáà ń wò, tí n bá gbọ́ nǹkan tó bá ti ṣe nǹkan létí mi rí, tó bá wù mí, tí n bá like nǹkan yẹn, tí n bá fẹ́ ṣe, mo máa ṣe bó ṣe ṣe gangan ni. Bí pé ká ní mo ti kọ́ nǹkan yẹn tẹ́lẹ̀.
Ó wá wù ẹ́ kí n jọ wá lọ kírun.
Mo kàn ní kí n lọ kírun ijọ́ yẹn ni o. Èmi ṣáà ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ pé wò. Mo ṣáà kúrò ńbẹ̀, mo kàn jókòó. Ìgbà tí mo jókòó, mo kàn rí wọn. Mo ṣáà ń bá daddy ẹ̀ ṣiṣẹ́, mo ṣáà later bá daddy ẹ̀ lọ ṣiṣẹ́ oko.
Sọ fún wa pé o nílò ìrànlọ́wọ́ àbí o nílò iṣẹ́ àbí?
Pé tí n bá rí iṣẹ́ o, tí n bá rí iṣẹ́, ó ní iṣẹ́ oko náà lọ àbí mo ní máa roko. Gbogbo nǹkan tèmi dẹ̀ ń ro, mo mọ̀ pé tí n bá wá sí wà ní ọgbà ẹ̀wọ̀n náà, tó bá kóyàn lọ roko náà, ṣèbí èèyàn máa máa lọ roko kọ̀ kú ní sanwó fún un. But ibi báyìí tí n bá lọ ń roko níbí báyìí, wọ́n ṣà máa fún mi ní nǹkan kan, máa dẹ̀ máa kàn máa jẹun dé, máa máa jẹun láàárọ̀, máa máa dẹ̀ lọ, máa lọ jẹun. But ọ̀tọ̀rọ̀ àbí báyẹn sábàbí ni. Ṣé nǹkan tó wá láti inú mi. Torí ọjọ́ yẹn mo lọ roko láàárọ̀ ni, bí mo dẹ̀ ṣe lọ roko láàárọ̀, mo ti wà nínú ibẹ̀. Mi máa ń pẹ́ kí n tó lọ bọ̀, ọkàn mi kàn sọ pé kí n roko dáadáa. Ìjọ yẹn ni pé torí èmi náà mo máa ń padà ro, tó bá lọ ro, wọ́n máa sọ fún pé gbogbo ibẹ̀ pé ṣé mi ti ṣe tán, máa ń pé wo.
Èyí tí mo fi ń ṣẹkùn kélékélé. Tí bá ṣà ti ró tán, wọ́n á wá nǹkan mi tó máa ní kí n tún máa ṣe. Mo wá pẹ́ gan nínú oko ńjọ́ yẹn. Mo kàn rí tó kàn yọ ewúrẹ́ dé ni. Ó dàbí pé àǹtí ẹ̀ yẹn, àwọn lọ sí party. Ọ̀ṣun ni ó dàbí pé wọ́n lọ ní party. Torí mo padà gbọ́ lórí fóònù gbà tí mo pè mí gan, mo pọ̀ lọ party mi mọ̀ gan pé ó fẹ́ bá wọn gbé máṣíìnì POS sọ́wọ́. So ó dàbí pé ó lọ party ńjọ́ yẹn.
Ìgbà tó wá dé ńkọ́?
So nígbà tó ṣáà dé, ó wá wò mí, mo kàn rà, kí ló wá ṣe? Ó ní òun wá wò mí. Torí ọmọ yẹn máa ń bá mi sọ̀rọ̀ gan. Ó ní òun wá wò mí ni. Ó dẹ̀ dẹ̀ kan ó kọ̀ yọ, ó wo ojú ọjọ́, ó ní kí ló dé pé à mí tètè wá lé pé à mo pẹ́ léni gan. Wọ́n ti ń gbó mi lé pé mi wá sílé. Mo ní à mo ń ṣiṣẹ́ lọ́wọ́, ó ní à kí máa lọlé. Èmi, mi bá ti yí padà, ṣàdédé mo kàn tí ẹ rí tó kọ̀ yọ POS machine jáde. Ìgbà tó yọ POS machine jáde, mo kàn rí tó tẹ ojú ẹ̀ ni, ó fi wo time. Kò sí fóònù lọ́wọ́ ẹ̀. Kò mú fóònù kankan lọ́wọ́. Ó ní small phone kan, mo mọ̀ pé ó ní small phone kan, but kò mú fóònù lọ́wọ́.
Ìgbà tó wá yọ POS jáde ńkọ́?
Bóyá ó charge ní bó ṣe wo kíní POS yẹn, POS machine tí mo rí yẹn, ló jẹ́ ló attract èmi lẹ́yìn tí mo pé as usual bí mo ṣe máa ń rò pé a máa rówó ní ara kíní yẹn.
Kí ló wá ṣẹlẹ̀? Kí ló ṣe?
Òun ló jẹ́ kí n tún, mo tún ṣáà sùn, mo ṣáà sùn mọ́. Nígbà tí mo sùn mọ́, mo ṣáà fọwọ́ dì mú lọ́rùn, ó ṣáà ti ń bẹ̀rù pé bákan. Mo ṣáà bá sùn. Mi force ẹ o. But normal under force náà ni torí ẹni tí kì í ṣe pé òun, èmi àti ẹ ò jọ fẹ́ra, mo force, mo fipá bá lò ṣá, mo ṣáà fipá bá lò. Nígbà mo fipá bá lò, lẹ́yìn tí mo fipá bá lò tán, mo kàn yọ síìmù náà, mo ti fọwọ́ fún lọ́rùn, mo fokùn só lọ́wọ́ náà bí mo ṣe máa sọ lọ́wọ́, mo fọwọ́ fún lọ́rùn títí.
O ti kọ́kọ́ fokùn só kó tó bá láṣepọ̀.
Rárá o, mi ò fokùn só lọ́wọ́ kí n tó bá ní àṣepọ̀. Nígbà tí mo bá ní àṣepọ̀, mo fokùn sọ́wọ́ ẹ̀, mo wá fún lọ́rùn, mo wá yọ síìmù nínú máṣíìnì yẹn. Kí n tó sọ síìmù yẹn nù, àwọn ọmọ kan kàn máa ń rìn káàkiri lálálẹ́ ní Panṣẹ́kẹ́, wọ́n kàn máa rìn kiri gbogbo orí bíríìjì, àwọn ọmọ kan máa ń sùn bẹ̀ lálálẹ́ o. Wọ́n máa ń sùn bẹ̀ lálálẹ́, tó kàn máa rìn, àwọn ọmọ tó máa má dàda ni. Èmi gan fúnra mi, wọ́n ti fẹ́ gba, wọ́n ti gba fóònù ọwọ́ mi rí. Mo lọ pè kan náà àwọn tí mo mọ̀ mọ̀ wọn ni, ló lọ padà bá mi gbà tọ́jú àdá sí mi lórí orí bíríìjì yẹn. Àwọn ọmọ ìkan náà ọmọ yẹn bẹ́ẹ̀ ni, orí bíríìjì tó wà Panṣẹ́kẹ́, àwọn ọmọ burúkú yẹn pọ̀ gan lórí òkè yẹn lálálẹ́ tó máa ń sùn bẹ̀.
Ní Panṣẹ́kẹ́ àbí? Ìgbà tó wá yọ síìmù yẹn tó fún lọ́rùn.
So mo yọ síìmù yẹn, mo gbà tèmi ṣáà lọ sí sáìdì ọ̀nà ibẹ̀ yẹn. Ibẹ̀ mo kọ̀ wọ́n pé mo kọ̀ rí ọmọ kan tó mú small phone dání nínú, mo wò pé kó yá mi ní small phone pé mo fẹ́ sáré fi síìmù sí kí n sáré fi call pé mo fẹ́ ẹnìkan fẹ́ bá mi ṣe owó. Mo kọ̀ fi sí, mo kò pẹ́ tí mo fi sí báyìí. Mo kọ̀ rí pé call wọlé ni, bí pé ká ní wọ́n ti ń wá, bí pé ká náà ti rí, wọ́n ti mọ̀ pé nǹkan ti ṣẹlẹ̀ sí i, wọ́n ti lọ wò, bóyá wọ́n ti lọ wò èmi gangan lóko torí mo mọ̀ pé wọ́n ti máa wé mi lọ sóko. Ibi tó dẹ̀ wà mí lọ máa fẹ́ bá wọn ní ibẹ̀. Mo ṣáà rí pé wọ́n pe nọ́mbà, mo mọ̀ pé wọ́n ti máa rí báàgì bẹ́ẹ̀, wọ́n ti máa wo rí máṣíìnì pé wọ́n ti yọ kíní, wọ́n pe nọ́mbà yẹn. Èmi náà ṣáà pe nọ́mbà yẹn padà. Nígbà tí ẹni yẹn máa pe padà, daddy ẹ̀ ló pè. Mo ṣáà ní kó send owó. Nígbà tó máa ṣáà send owó, mi ò sọ pé kó send iye kan o. Mi ní kó send iye kan o. Wọ́n ṣáà send ₦30,000. Wọ́n ní àwọn fúnra wọn lọ pé à, àwọn ò ní owó lọ́wọ́ báyìí pé ₦30,000 ló wà lọ́wọ́ àwọn. Wọ́n dẹ̀ send, mo dẹ̀ ní kó send ₦30,000. Wọ́n send ₦30,000. Mo bí mo ṣe gbà lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí. Òun ni mo lọ, mo kọ́kọ́ wà níta mọ́jú. Mo wà níta mọ́jú, mi mọ ibi tí mo lè lọ sùn sí. Mo kọ̀ róúnjẹ, mo kọ̀ jẹ, mo kọ̀, èmi náà kọ̀ ṣeré níta mọ́jú Panṣẹ́kẹ́ ńbẹ̀. Ìgbà tó jẹ́ pé àwọn èèyàn máa ń wà ní ibẹ̀, mo kọ̀ fún àwọn ọmọ boys ibẹ̀, mo kọ̀ fún wọn ní nǹkan kan. A jọ wà mọ́jú níta ńbẹ̀. Nígbà tó dẹ̀ máa di ní àwọ̀ àárọ̀ báyìí, ilẹ̀ ti fẹ́ mọ́ báyìí níbi ọwọ́ fẹ́ báyìí, mo ti lọ, mo kọ̀ lọ mọ́tò Ìwó Road ni. Wọ́n ń gbọ́, èmi ò tẹ́ mọ̀, mi ò dé Ìbàdàn yẹn rí, but Ìwó Road yẹn mo kọ̀ lọ wọ Ìwó Road pé bóyá máa lọ sáàárín àwọn boys ibi tó jìnnà síbí.
Ìwó Road n'Ìbàdàn.
Máa kọ̀ lè lọ máa wà láàárín wọn bẹ̀. Ìgbà tí mo wá rí pé mi mọ̀ in and out àwọn yẹn, mi ò mọ ojú ilẹ̀ ibẹ̀ yẹn dáadáa. Mo kọ̀ padà bọ̀ ni. Mọ́tò tí mo wá wọ̀ láti Ìwó Road padà tí mò ń wọ̀ bọ̀, ó jẹ́ mí lẹ́ni Ládẹrin. Láti inú mọ́tò yẹn ni mo ti rí ọmọbìnrin kan tí ń receive call. Ìyẹn lọmọbìnrin kẹrin tí mo ní mi ò pa yẹn. Jáde tí yẹn receive call, nígbà tí yẹn receive call, ọkùnrin ló kàn pé tó kàn pé tó kàn pé mo pa. Ẹ̀yin ọmọ yìí, èmi ṣáà ń pé ó ti ẹ̀ dá. Mo dẹ̀ ti rí fóònù ẹ̀ mo pa. Kó dẹ̀ jẹ́ náà bí tí máa bọ́lẹ̀ sí bọ́lẹ̀. Èrò ọkàn mi náà ní padà. Bí mo, mi tí ọ̀tọ̀ níbi tí mi bá ti lọ bọ́lẹ̀, Kútọ̀ mi bá ti lọ bọ́lẹ̀. But ìgbà tí yẹn sọ fún mi pé tí mo kàn ń wò pé jẹ́ n bọ́lẹ̀ ní Ládẹrin, tí n bá lọ bọ́lẹ̀ ní Kútọ̀ tó bá lọ mú mi, èmi tó sọ pé ó ń wá tẹ́lẹ̀. Mi máa lè dé gbogbo ọ̀nà ọbẹ̀. Ó ní ibi tọ́kàn mi bá ti ní kí n lọ ni mo máa Gbà kọjá. Tọkàn bá dẹ̀ ní gbàbẹ̀ ńgbà mi, máa fọgbọ́n gbọ́n tètè kọjá tí máa bá ti tèmi lọ́n tèmi. Mo kọ̀ bọ́lẹ̀ ládìrín, mo dúró sẹ́gbẹ̀ẹ́ kan báyìí, mo wá bí mo yẹn máa kàn pé kí n wọ́ ọlọ́kadà kan pé kọ́jọ kọjá mi fún mo fẹ́ pè. Mo kọ̀ rí tóun náà ṣílẹ̀kùn tó bọ̀ ń wá ọmọ yìí padà bọ́lẹ̀ ń bí báyìí. Mo ṣàfọgbọ́n bọ́un náà sọ̀rọ̀ bí mo máa ń bá àwọn tó kù sọ̀rọ̀ bí n pé ká ní mo rí ràn sí wọn. Ohun tí mo sọ fún gẹ́lẹ́ bí n pé ká ní kíni òun náà lòun náà sọ wá ti sọ fún rí. Bẹ́ẹ̀ náà lòun náà fẹ́ ṣe òògùn láti máa gbowó lóhùn tó ń sọ pé à òun need bí 500,000, òun make up artist lòun, òun fẹ́ ṣe kinní kan, òun fẹ́ ra kinní kan. Bẹ́ẹ̀ náà ni mo ṣá ṣe. Mo wá béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló wá ṣe, ó ní òun ti lára àwọn boyfriend òun kan pé bọ̀ òun lẹ́ni tóun date gangan. Ó ṣáà ní mo ti mọ̀ pé kò mọ̀ in and out bẹ́ẹ̀ yẹn. Wọ́n á sọ fún pé kó ra pure water, kó ra pure water kan kí ní ajé kan wà lọ́wọ́ mi. Kí ní ẹ mo kọ̀ tí ẹ̀ rántí ni èmi kọ́ rà ni mo kọ̀ rí lórí àtẹ. Mo kọ̀ rà, mo like àwọn nǹkan bí nǹkan bẹ́ẹ̀, mo kọ̀ sọ sápò. Kí ní ẹ mo kọ̀ rántí pé ó jẹ́ kí n tún fi tàn. Mo kọ̀ mú kí ní ẹ lọ́wọ́ pé kó mú dání. Òun náà rí, ó ní òun ti rí kíní rí, kíní kan. A ṣáà jọ lọ síbi ẹgbẹ́ ìgbẹ́ ńgbà dé gbẹgbẹ́ gbé yẹn.
Kí ni nǹkan tó sọ pé ó rí yẹn?
Bí ajé báyìí tó máa cowries àbí kí ló máa ń pè ìkejì owó ẹyọ.
Owó ẹyọ àbí? Owó ẹyọ, owó ẹyọ ẹ̀.
Kò ń ṣe owó ẹyọ o, ajé.
Máa sọ̀rọ̀ lọ, máa sọ̀rọ̀ lọ.
So nígbà tí a ṣáà jọ dé ibi ẹ̀gbẹ́ igbó yẹn, ó ṣáà ní, ó ṣáà jẹ́wé yẹn. Ibi tó ti ń sọ lọ́wọ́, ó yá tó store number lórí fóònù ẹ̀ tó ṣí fóònù tó ń store number, tó ṣáà ń wo orúkọ àwọn ọkùnrin tó ń dárúkọ ẹ̀ sínú ewé yẹn, tó dárúkọ ẹ̀ sínú ewé. Ewé tí mo ní kó já tóun gan bá gbọ́n ni a mọ̀ pé ewé tí ó ní mi. Ewé, àwọn ewé àgàtú ni o. Ewé tó wà nínú igbó ni mo kó já ń bẹ̀ o. Ó kọjá, ó ṣáà ń dárúkọ àwọn ọkùnrin ibẹ̀, mo fọwọ́ mu lọ́rùn. Mi fọwọ́ mu lọ́rùn, mo bá sọ pé mi ò pẹ́, ó ṣáà fẹ́ máa lọ́ra. Mo ṣáà ní pé kí ló ń ṣe ẹ́? Ibi tó wà ṣe bó lé ní ìwọ náà, mo ṣáà sọ bẹ́ẹ̀ fún un. Èmi ò pẹ́ o, mo ṣáà ra release ọwọ́.
Kí ló tó pè lólè?
Mo ní ó lé ní ìwọ náà, ìwọ náà ṣáà fẹ́, o fẹ́ máa gbowó lọ́wọ́ àwọn ọkùnrin, o fẹ́ ṣògùn, o fẹ́ máa gbowó lọ́wọ́ àwọn ọkùnrin. Mo rọra yọ ọwọ́ kúrò lọ́rùn ẹ̀, mo wá jókòó sẹ́gbẹ̀ẹ́. Mo ní kó jókòó, wá jókòó. Nígbà tó ṣáà jókòó, mo ní pa, mo ní kó ṣí fóònù ẹ̀, kò ṣí. Mo ní kó bọ́ṣẹ̀. Nígbà tó bọ́ṣẹ̀ tí mo bá sùn, tára ẹ̀ ti balẹ̀. Mo wá sọ fún pé kó ṣí fóònù ẹ̀, wá ṣí fóònù ẹ̀. Nígbà tó ṣí, ó yọ gbogbo password bẹ̀ kúrò, nígbà ó yọ gbogbo password bẹ̀ kúrò. Mo wá ní kó bọ́ ẹ̀wù ẹ̀, ó wá bẹ̀rẹ̀, mo wá kó ẹ̀wù yẹn. Ojú ọ̀nà ibi tí a gbà kọjá. Nígbà tí mo ti mọ gbogbo pin ojú ọ̀nà ibi tí a gbà kọjá, mo dẹ̀ rọra mú aṣọ yẹn. Nígbà tí èmi ra bọ́ta, mo ní kó jókòó síbẹ̀. Mo mọ̀ pé kó lè gbàrà bọ́ta, mi ì dẹ̀ fẹ́ pa. Òun mo ṣe dọ́gbọ́n sọ bẹ́ẹ̀. Ọjọ́ yẹn náà dẹ̀ ni mo rò lọ́kàn mi pé mi ì fẹ́ wu irú ìwà yẹn mọ́ pé eléyìí kí n tiẹ̀ lọ wá bí kan kí n máa ra lọ máa gbé ìgbé ayé mi bẹ̀. Tí mo dẹ̀ ṣe rọra lọ́ tèmi báyìí, mo ti daṣọ ẹ̀ sójú ọ̀nà yẹn ní ibi ẹ̀gbẹ́ igbó ńbẹ̀, mo dẹ̀ rọra bá tèmi lọ.
Tó kàn bá sùn lásán bẹ́ẹ̀.
Tí mo bá sùn lásán bẹ̀. Lẹ́yìn ọmọ yẹn nìkan.
Eléyìí ọmọ yẹn nìkan ni àbí?
Lẹ́yìn ọmọ yẹn nìkan àti adẹ́fi tí mo bá sùn tí mo pa àbí báyẹn. Èmi náà mọ̀, mo ṣáà mọ̀ pé tí n bá ti rí nǹkan lọ́wọ́ wọn àti pé èyí tí ó bá tètè ṣí, èyí tí ó bá fẹ́ ṣí sọ password rẹ̀, tí ó sọ password rẹ̀ fún mi, tí ó sọ gbogbo kíní ẹ̀ fún mi, òun máa fi bínú tí máa fi.
Kó tó dàsìkò yìí, a gbọ́ pé o ti ṣẹ̀wọ̀n rí.
Mo sọ fún yín, mo ti sọ.
Kí ni nǹkan tó ṣe tó gbé ẹ dé lọ́yọ̀ ọgbà ẹ̀wọ̀n?
Mo ò, àkọ́kọ́ tí mo ṣẹ̀wọ̀n yẹn, mi ò jalè, mi ò ṣolè, wọ́n parọ́ mọ́ mi ni. Ọkọ̀ mọ̀ọ́mọ̀ fi robbery, ọkọ̀ fi gbé, mi ò jalè.
Kí ni wọ́n sọ pé o jí ńgbà yẹn?
Wọ́n ní mo rob pé mo lọ gbowó lọ́wọ́ mi, ì dẹ̀ gbowó lọ́wọ́ èèyàn, gbogbo ìgbà yẹn mi kì í jalè, mi ì jí nǹkan oníǹkan. Ọmọ mi gan ní pé mi ì jí gbowó.
Ìjẹ́ lọ kan náà àwọn ẹ̀wọ̀n tó gbé àbí tó lọ?
Bẹ́ẹ̀ ni.
Àhà. Wọ́n sọ pé o jí ọmọ kan náà gbé náà. Ṣàlàyé bí yẹn ṣe rí.
Ọmọ wo?
Wọ́n lọ jí ọmọ kan gbé ńgbà kan.
Mi ì mọ ọmọ tẹ́ ń sọ.
Wọ́n lọ jí ọmọ kan gbé tán fi dáná sun ilé àwọn bàbá rẹ̀.
Èmi ò jí ọmọ gbé nígbà tí mo kúrò lẹ́wọ̀n ńgbà yẹn. Tí mo kúrò lẹ́wọ̀n ńgbà yẹn.
Tó kúrò lẹ́wọ̀n fún ti ìdigunjalè.
Ẹ tí ìdigunjalè tí mo kúrò lẹ́wọ̀n ńgbà yẹn.
Ọdún mélòó lo lò lẹ́wọ̀n nígbà yẹn?
Mo ti lò bóyá bí ọdún kan àti àbọ̀ nígbà yẹn ní remand.
Fún ti olè àbí?
Tó fi gbá wa sí kóòtù. Nígbà tí mo wá kúrò ní kóòtù ńgbà yẹn, tí warder yẹn tó sọ fún pé tó bá wùn ẹ́ kó gba àdúgbò tí wọ́n ti sọ pé tó ti mú ẹ kó lọ bẹ̀, wọ́n máa pa ẹni tó bá lọ lọ bẹ̀ o. Kíní kan kíní kan. Èmi ò dẹ̀ lè lọ síbẹ̀, gbogbo ìgbà yẹn lèmi ti bá tèmi lọ tí mo ti ń rìn káàkiri.
Àdúgbò wo ló ń gbé ńgbà yẹn tán fi mú ẹ?
Randa ni.
Kanda ẹ̀.
Mo ti ń rìn káàkiri ní tèmi. Ṣàdédé ni mo kọ̀ ọjọ́ kan náà ni mo kọ̀ padà gbọ́. Nígbà tí mo rí lára àwọn tó wà ní side ibẹ̀ yẹn náà, mo kọ̀ wá lọ́ sọ fún mi pé wọ́n ti dáná sunlé daddy ẹ o. Daddy mi dẹ̀ ti kú nínú case ńgbà yẹn. Nígbà tí mo wà nínú case yẹn ńgbà yẹn àti mummy mi.
Nínú case tí ó lè
Ẹ wọ́n ti kú wa pẹ̀lú mummy mi inú case yẹn lọ kú sí. Wọ́n náà dáná sunlé, mo ní à, kí ló dé? Ṣé nítorí èèyàn kúrò ní prison, èèyàn kúrò ní prison? Wọ́n náà sọ pé ó lọ pa ọmọbìnrin kan, kó bá sùn. Mo ní ọmọbìnrin o. Wọ́n dárúkọ ọmọ yẹn fún mi. Ọmọ tó dárúkọ fún mi, mo mọ ọmọ tó ń sọ o. Èmi ò parọ́. Mo mọ daddy ẹ̀ dáadáa. Kí ló ṣe fún mi tí mo fẹ́ lọ pa àti pé kí ni mo fẹ́ lọ ṣe bẹ́ẹ̀? Ẹni tí kò filẹ̀ freely tó escape. Báwo mo ṣe fẹ́ ní mind? Ṣé òru ni mo lọ bẹ̀ ni àbí láàárọ̀ mo lọ bẹ̀ ni?
Báwo mo fẹ́ délé daddy mi? Báwo mo fẹ́ wọ̀ bí ibo mo ti lọ mú? Ṣé mo lọ mú lé nínú yàrá mummy ẹ̀? Ọkàn pa oríṣiríṣi ọmọ mọ̀ lọ dáná sun ilé yẹn ni. Torí pé ọmọ ọ̀rọ̀ bóyá bí mo ṣe kúrò ní prison yẹn. Torí kò yé wọn, àwáwí ló ń sọ, ọ́nà ní mi disappear nínú prison, irọ́ dẹ̀ lọ pa. Mi ò disappear kúrò ní prison. Ìyẹn ló fi wá ń jáyà pé bóyá tí n bá máa dé, mo lè wá sínú ilé yẹn, màá máa sá pamọ́ sí inú ilé yẹn. Àwọn àdúgbò ọmọ mọ̀ lọ dáná sun ni. Èmi ò pọ́ ọmọ kankan o, mi ì dẹ̀ jẹ ọmọ kankan gbé.
Ọdún wo ni àwọn òbí rẹ kú?
Mi ì rántí iye o, mi ì dẹ̀ rántí.
Ta ló kọ́kọ́ kú nínú wọn?
Daddy mi ni mo mọ̀ tó kọ́kọ́ kú.
Bí ọdún mélòó lẹ́yìn ìgbà yẹn ni ìyá kú?
Mi ì rántí, kò pẹ́ rárá rárá, ọdún kẹ̀, kò ju kò tó oṣù kan gan.
Kò tó oṣù kan Kò tó oṣù kan tí bàbá kú ní ìyá náà kú àbí?
Ìrònú ni. Bẹ́ẹ̀ ni, ìrònú ni. Ọ̀nà ní kọ́ ní ọkọ̀ ṣe, mo ṣàgbọ́ wọn nípa ní kọ́ ṣe opó. Àwọn òde ẹ̀fẹ̀ ọkùnrin kankan rí tiwọn, àwọn nìkan lọ́kọ́kọ́ wọ́n máa ń sọ fún wa. Wọ́n wá náà ní kójò máa pa ẹni tó ń ṣe opó. Àwọn kọ́ lọ wà níbẹ̀, wọ́n ṣàná ké níbi sàárè pé bóyá òjò wá pa wọ́n nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Òun ni mo ṣàgbọ́. Wọ́n ṣà ní ojú wọn pé ó turn sí white. Lásìkò tèmi ní case, òun ni mo ṣà mọ̀ pé ó kú.
Ẹ̀wọ̀n ló wà nígbà tí wọ́n fi kú àbí? Kò tí ì dé mẹ́rin.
Mi ò tí ì dé.
Ẹ̀ ọdún wo wá ní kú?
Èmi ò rántí. Mi ò rántí iye ẹ̀ torí látìgbà tí mo ti lọ síbẹ̀, mo ṣà mọ̀ pé gbogbo ẹ̀ kò tí ì ju bí ọdún 3.5 báyìí lọ.
Ọdún 3.5, ọdún wo ló lọ sẹ́wọ̀n?
Mo ní mi ò rántí ọdún àtìgbà tí mo ti lọ sẹ́wọ̀n, gbogbo nǹkan tó fún wa, èmi ò rántí ọdún. Mi ò rántí ọdún, mi ò rántí oṣù. Àfi tí ó bá jẹ́ pé tí ó bá jẹ́ recently tí n bá tètè rántí, tọ́pọlọ mi bá pick ni mo máa ń rántí.
Kan wà tí wọ́n lẹ àwòrán rẹ̀.
Òun náà nígbà tí mo sọ pé ọ̀nà ń wá mi yẹn. Nǹkan ara nǹkan tí mò ń sọ nìyẹn. Ọkàn wọn máa ní mo ṣògùn ni. Ẹ̀yin náà wò, tẹ́ bá lọ wo fọ́tò gbà tí mo wà ńgbà yẹn, mo fine dáadáa. Mo dá ńgbà yẹn. Ṣé mi tí mo rí dáadáa tí mi ní aṣọ wọ̀, mi ì rí nǹkan kan wọ̀? Ta ló máa rí mi tí mo kọjá ládùúgbò ẹ̀ tó jẹ́ pé ó lè jẹ́ time tí mo kọjá, mo kọ̀ wọṣọ rádaràda kọjá ńgbà kò síbi tí mò ń gbé. Ìgbà mi mo lè má rí ibi wẹ̀ tí màá kọ̀ ra kọjá pẹ̀lú ohun tó rí jàràjàrà lórí mi. Báwo ló fẹ́ tètè mọ̀ pẹ̀lú kò tí ẹ̀ lè fura. Èmi ò dẹ̀ ń kọjá ní gbogbo ọ̀nà àwọn ibi tí ó jẹ́ bí àdúgbò. Bí nísìnyí bá kọjá níwájú tí ń gan ẹ̀ lè mọ̀. Torí pé ẹ lè máa gbé pépà yẹn kiri débi pé máa fi rí ojú mi pé mi ni mo wà níbẹ̀. Ẹ dẹ̀ lè máa tẹ fóònù kẹ́ máa lọ wo fọ́tò ẹni tó ní ó sá kúrò lójoojúmọ́. Oríṣiríṣi orúkọ ni máa ń lò. Orúkọ tí mo lè ní mo lò tó yàtọ̀ ní orúkọ tí mo lò, òun ni Òyénìkà tí mo lò ní Mile 6 yẹn.
Òyénìkà kí ni?
Mo kàn ní Òyénìkà ni.
Kí ni tó ṣe ń lo Òyénìkà?
Èmi kọ́ lò, mi kò sọ orúkọ mi, kò nídìí.
Torí pé o ti mọ̀ pé wàá padà dáràn bẹ́ẹ̀ kó tó kúrò bẹ́ẹ̀.
Mi ò mọ̀ bóyá máa padà dáràn, mi ò kàn sọ, mo kàn sọ Òyénìkà fún wọn ni. Torí tí n bá dárúkọ Philip fún wọn, mi lè dárúkọ Philip fún wọn bẹ́ẹ̀. Tí n bá dárúkọ Philip fún wọn normal, wọ́n máa mọ̀. Mi ì dẹ̀ mọ̀ bóyá wọ́n máa mọ̀, mi ì dẹ̀ mọ̀ bóyá wọ́n ti gbọ́ nípa issue mi, but mo ṣáà rí pé kò dá mọ̀ because tó bá yẹ pé mo lóògùn ṣe bí ó ṣàyẹ kọ́ ó dáa ṣe bí ìbílẹ̀ ṣáà làwọn ẹlòmíì kọ́ lọ wádìí sí, kọ́ mú mi kọ́ lọ béèrè sí. Wọ́n ṣáà ní fọ́tò mi lọ́wọ́, kọ́ lọ wò bóyá mò ń ṣoògùn, mi ì ṣoògùn kankan.
Ẹ̀yin mélòó làwọn òbí rẹ bí?
Àwa nǹkan ọmọ fọlọ́mọ o, àwa bóyá bíi márùn-ún ni, but ẹnìkan tó ṣì kẹfà, mummy mi kọ́ lọ bẹ̀bẹ̀ àwọn lọ́tọ̀ dàgbà.
Ipò kélòó ló wà nínú wọn?
Ipò kẹrin.
Àwọn ẹ̀gbọ́n rẹ ńkọ́?
Èmi ò mọ ibi tó wà o. Torí látìgbà tí case ìgbà yẹn ti ṣẹlẹ̀ tí wọ́n ti sọ pé ọ̀nà wá mi káàkiri ni ẹnìkan ti sọ fún ìgbà tí ọjọ́ gbogbo ìgbà kan mo sì rántí nọ́mbà àǹtí mi kan lórí tí mo pè wọ́n. Àwọn gan ó ká wọn lára wọn nítorí tèmi pé ọ̀nà lọ dáná sun ní pé wọ́n ní mo wá sílé. Mo ní mi ò lọlé, ṣé ó possible kí n lọlé? Àwọn náà ní àwọn náà wò pa ẹni tó filẹ̀ báwo ló ṣe fẹ́ lọ sí odidi randa. Ṣé mo fẹ́ wọ mọ́tò gba láfẹ́ wá kọjá níbi táwọn ọlọ́pàá tí mo mọ̀ pé ó lè wà mí lọ anytime. Kò pẹ́, gbogbo ọ̀rọ̀ tó ń sọ yẹn kò ju ìgbà tí kò pẹ́ ju ìgbà tí wọ́n ní mo escape kúrò ní kóòtù yẹn lọ o. Báwo ni mo ṣe máa ń sáré a? Àwáwí ló ń sọ, èmi ò mọ ibi tó ṣe ṣàgbákò o. Láti gbé wa lọ kóòtù kó mú àwọn tá a jọ ń ṣiṣẹ́ àtàwọn wèrè tó pera wọn lẹ́yẹ kó ṣà pa gbogbo wa papọ̀. Torí pé tó bá fi àtàwọn tó ń ṣe mí sí eku tó ní because àwọn gangan gangan ní wàhálà. Tí wọ́n bá máa dá láàmú ní ọkàn líle torí bí èmi ṣe wà èmi lóòótọ́ èèyàn lè jẹ́ ọkùnrin kó burú yẹ pé tọkùnrin kan bá fẹ́ halẹ̀ mọ́ mo lèmi náà lè halẹ̀ mọ́ padà o. Kò ń ṣe bírú ọkàn burúkú tí à ń lò kiri yẹn. Wọ́n á dọ́gbọ́n tán pé kéèyàn gbé àwọn jáde. Tẹ bá dé ibẹ̀ wọ́n á ní kẹ́ bọ́lẹ̀ wá, wá jókòó náà.
Ibẹ̀ ni gbogbo wọn kọ́ lè bẹ̀rẹ̀ sí ń da owó ẹ̀kọ́ náà ẹ̀kọ́ ní ẹ̀ àwọn ti kúnlẹ̀, àwọn ti ṣẹ́ṣẹ́, ó ti dẹyẹ. Ọ̀dẹ̀ nìkan náà kọ̀ mọ́.
Ìyẹn ọmọ ẹgbẹ́ òkùnkùn ẹyẹ àbí?
Ẹ wọn kàn náà kúnlẹ̀, wọn kọ́ ni ẹ̀ ó ti di eku ẹyẹ o, ìwọ náà máa padà ṣe ẹyẹ o. Wọ́n lọ pa wá ni, bọ̀ èmi ti sọ kọ́ tó pa wá kọ́ èmi fẹ́ kọ́ kí n jẹun jọ yẹn.
Kí ló tó fẹ́ jẹun kó tó kú?
Àwọn ẹni ẹlẹ́ni náà tí ó jẹ́ pé àwọn náà ọjẹ́ ọ̀ṣẹ̀ jẹun tán ni.
Àwọn wo ló ṣe?
Àwọn ọmọ tó jẹ́ pé èèyàn náà pa kiri yẹn náà ọ̀ṣẹ̀ jẹun ni. Bí èmi ṣáà ṣe sọ tèmi nìyẹn, kó èmi fẹ́ jẹun yọ kọ́ díẹ̀ lọ pa wá.
Ṣùgbọ́n oúnjẹ wo ló fẹ́
Wọ́n dẹ̀ gbọ́dọ̀ fi wálẹ̀. Torí tó bá fi mí lẹ́nu wọn ìwé ìwà ẹni sìn, ó máa tún padà lọ ṣe mí. Ó máa ní connection pẹ̀lú àwọn olóṣèlú, á ní connection pẹ̀lú àwọn senator. Èmi fẹ́ jẹ́ kí n tún ayé mi wà ní, torí ó ti sú èmi. Nítorí ilé daddy tèmi tó sùn yẹn, wá, ó dùn mí gan. Torí mi ò ṣẹ̀kọ̀ àwọn ọdẹ lọ kórí burúkú tí wọ́n bẹ̀ mí. Kọjọ pàápọ̀ tó bá fi wọ́n lẹ̀, wọ́n máa padà gbòòrò dáadáa. Àwọn náà ti kẹ́kọ̀ọ́, ǹbọ̀ gbọ́ nǹkan tí mò ń sọ, tó bá wọ̀n kọ́ lọ máa jalè, kọ́ lọ máa jí fóònù. Ǹgbẹ́ wọn á dẹ̀ kàgbá kó rú nǹkan tí mo kò ní lọ́pọ̀lọpọ̀. Bọ̀ èyí tó bá gbọ́n nu wọn, kò dìgbà tó bá kẹ́ lómi nu wọn, tó bá gbọ́n, á kẹ́kọ̀ọ́ lára mi. Tó bá dẹ̀ jẹ́ pé ó fẹ́ korú àgbákò tèmi kó, ó ṣáà ti gbọ́ irú ìdájọ́ tèmi ní kó ṣe. Irú ìdájọ́ yẹn náà ni kó ṣe fún wọn. Kí gbogbo wọn, nítorí tó bá fi wọ́n lẹ̀, mo ti sọ, àwọn olóṣèlú wọ́n máa padà lọ máa lò wọ́n ṣiṣẹ́. Nítorí ni wọ́n máa dùn pé àwọn ti ní connection. Kọjọ pa wá, mo fẹ́ táyé mi wà, ó tiẹ̀ ti sú èmi náà bí mo ṣe wà yìí. Ohun tó wá sú mi náà nìyẹn pé ìníbọn. Àwọn wèrè tán níbọn, wèrè tán níbọn kọ́ tiẹ̀ tètè mú. Danjuma níbọn, àwọn set ẹ̀ tán dẹ̀ níbọn ọ̀pọ̀. Torí pé kí ni àgbà ni nínú cultist tí ó wà yẹn.
Mo rí láti ibì kankan. Ọjọ́ yẹn òun ti ibi iṣẹ́ bọ̀. Ó dẹ̀ sọ fún mi pé òun fẹsẹ̀ rìn lọ sí Ọbádà, wípé kò sówó mọ́tò lọ́wọ́ òun. Èmi kẹ̀dẹ̀rẹ̀, ibi tí mò ń gbé, wọ́n ní kí n kúrò ńbẹ̀. Mo ní láti kó àwọn ẹrù mi lọ sí ilé family house wa. So ó dẹ̀ wọ́n á ní pé ibi tí mò ń lọ, ibi tí mò ń lọ, tó bá lè sùn bẹ̀, torí kò sí chair níbẹ̀, kò sí nǹkan kan nínú ibẹ̀ yẹn. Mi dẹ̀ tí mọ̀ bí bẹ́ẹ̀ ṣe rí. Ó ní pé òun á manage láti sùn síbẹ̀. Ó dẹ̀ tẹ̀lé mi. Mo fún láṣọ, ó sùn. A jọ sùn sílé, mi lọ sí ibi iṣẹ́. Ó ṣíwájú mi kúrò nílé. Mo dẹ̀ lọ ibi iṣẹ́, mo padà sí ilé. Nígbà tí mo délé, ó tún padà wá. Ah, ó ti padà wá ní. Ó ní pé since tí mo ti help òun pé òun sì fẹ́ lọ síbì kan, pé òun tí mọ̀ mí ní ẹ̀gbọ́n nìyẹn. Family mi ti di family òun. Ó dẹ̀ ṣe sọ̀rọ̀. Mo rò pé ojú ló ń rojú ṣàánú. Ó ní ìyá òun ti kú, bàbá òun ti kú. Ah, ó lè sùn síbí. Ó dẹ̀ fi key hàn mí pé key ilé tí àwọn kọ́ ni. Ah, mo dẹ̀ gbà láyè kó sùn. Ọjọ́ kejì ó dẹ̀ tún sùn. Èmi lọ sí ibi iṣẹ́, èmi fi lẹ̀ sí ilé. Ó wá ní bí èmi ṣe dé láti ibi iṣẹ́, ó ní pé òun àti àwọn ọmọ sister mi pé àwọn tí jọ ń ní rapport, àwọn tí jọ ń ṣeré. Èmi dẹ̀ lọ sí ibi iṣẹ́. Mo dẹ̀ ṣe lọ sí ibi iṣẹ́. Nígbà tí màá padà dé ni mo rí pé ọmọ sister mi ṣáà dé lọ́jọ́ yẹn. Mo ń wá fóònù pé mo fẹ́ fi pè. Mo ò ṣáà rí fóònù yẹn lọ́wọ́ ni mo ṣáà rí pé àwọn ọlọ́pàá dé. Wọ́n ní ẹni tí mo gbà sílé, ó ti jí ọmọ gbé. Mo ní, "Ah, jí ọmọ gbé bí ti báwo? Báwo ni wọ́n ṣe mọ́ra tó fi di pé wọ́n jí ara wọn gbé?"
Ṣé ẹ rántí date tẹ́ pàdé ẹ̀?
Mi ò rántí date.
Inú oṣù wo ni?
Inú oṣù karùn-ún, May.
Oṣù karùn-ún ọdún yìí.
Bẹ́ẹ̀ ni.
Àhá, àwọn ọlọ́pàá wá dé.
So wọ́n ṣáà dé, wọ́n ṣáà ní pé ẹni tí mo gbà sílé ó ti jí ọmọ gbé, ó ti jí ọmọ gbé kẹ̀. Èmi dé, wọ́n wá mú mi wá sí police station. Wọ́n ṣáà arrest mi. 2 weeks ni mo lò pé ó bá mi sùn, ó ṣe gbá, ó ṣàwo, pé àjọ di mi ò mọ nǹkan kan. Mo help ẹ̀ ni. Wọ́n ní ṣé mo mọ̀ rí níbì kankan ni? Mo ní mi ò mọ̀ rí níbì kankan because legacy ìyá bàbá mi, wọ́n máa ń help èèyàn. Ẹni tí wọ́n mọ̀ rí, wọ́n máa help wọn débi pé wọ́n máa gbé ohun rere ṣe ní àkàtà wọn. Èmi wò pé is a thing, wọ́n ní ẹni tí ènìyàn bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, ó ṣe fún. Mo dẹ̀ help ẹ̀ pé kó gbé, kó sùn, kó dẹ̀ máa lọ. Nǹkan tí mo rí nìyẹn. Nígbà tí nǹkan yẹn ṣẹlẹ̀, tí wọ́n tún fi mí lẹ̀ ní police station, ibi iṣẹ́ tí mo ti ń ṣiṣẹ́, wọ́n ní since mo ti wà involved nínú police Case wípé mi ò lè bá àwọn ṣiṣẹ́. Mo ní láti kúrò níbẹ̀. Nígbà tí mo tún wá padà sílé, wọ́n tún ní kí n kúrò nílé. So mi ò lè gbélé. Mo tún ní láti kó ẹrù mi kúrò nílé. Ọ̀dọ̀ ọ̀rẹ́ mi. So mi ò níṣẹ́. Ọ̀rẹ́ mi kan gbé búrẹ́dì fún mi pé kí n máa tà. Mo ní láti lọ máa gba àwọn búrẹ́dì yẹn tí mò ń tà. Wọ́n tún kó àwọn búrẹ́dì yẹn mọ́ mi lọ́wọ́. Búrẹ́dì yẹn ṣe ló tún bàjẹ́. Mi ì rí tà. Meanwhile, mo wá pe ẹnìkan pé ṣó lè bá mi rí iṣẹ́ because I'm a graduate. Mo wá ṣẹ́. Ó wá ní à pé iṣẹ́ teacher kan wà pé ṣé mo lè ṣe. Mo ní mo lè ṣe, ṣe bí mo ti ṣiṣẹ́ teacher rí before kí n tó máa ṣiṣẹ́ ní Just Right. Wọ́n ṣáà bá mi wá iṣẹ́ yẹn. Mo ní láti lọ sí ibẹ̀ kí n lọ bẹ̀rẹ̀ iṣẹ́. Mo ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ níbẹ̀ ni bí mo ṣe wà yìí. Mo ṣe resume. Nígbà táwọn ọmọ school resume ni mo resume sí iṣẹ́ nursery and primary school tí mo rí ní Òkè Ìjìgbò. Èyí ilé mi ò lè gbé inú ilé, wọ́n ti lé mi kúrò nílé. Mo ní láti máa squat lọ́dọ̀ ọ̀rẹ́ mi ni. Oore níwọ̀n because kéèyàn rò dáadáa kó tó ṣe oore. Because mo ti kẹ́kọ̀ọ́ nípa kéèyàn bá máa ṣe oore. Mo kẹ́kọ̀ọ́ ní ọ̀nà tí ó lágbára.
Ìgbà tí ẹ padà wá gbọ́ pé ọwọ́ ti tẹ ẹni tó kó yín sínú wàhálà yìí, báwo ló ṣe rí lára yín?
Nígbà tí mo padà gbọ́, inú mi dùn lẹ́gbẹ̀ẹ́ kan, but wọ́n tún sọ pé ọmọ tí wọ́n tún jí gbé ó ti kú. Ohun tí inú mi ò fi dùn nìyẹn.